Aṣẹ́gita ńlá ní èpo igi. Mọ̀rẹ́ni kí agbáṣàgá ló ní. A ní kíní ìkíní wa ni, àṣà wa ni, èdè wa ni, ìṣe wa ni, ẹwà wa ni, ògo wa ni, ìmúra wa ni, ìwà wa ni, ẹ̀yà wa ni, tiwantiwa náà ni, ẹnìkan kì í já wá dé. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n pè ní jọ̀mọ́. Ẹ jẹ́ ṣera wa lóṣùṣù ọwọ́.
Kájíjọ gbé, kájíjọ gbé. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Àṣà Yorùbá ti gbogbo wa ni. Ìgbélárugẹ rẹ̀ ló jẹ wá lógún. Nílé lóko àti níbi gbogbo. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ.
Yorùbá dùn, ẹ jẹ́ ká gbé lárugẹ o.
Ká gbé gẹ̀gẹ̀, ká gbé lárugẹ.
Àṣà wa dùn àfi bí oyin.
Ká gbé gẹ̀gẹ̀, ká gbé lárugẹ.
Èdè Yorùbá kó má bà mẹ́rí.
Ká gbé gẹ̀gẹ̀, ká gbé lárugẹ.
Ìgbélárugẹ rẹ̀ ó dọwọ́ mi o.
Ká gbé gẹ̀gẹ̀, ká gbé lárugẹ.
Ìgbélárugẹ rẹ̀ ó dọwọ́ yín.
Ká gbé gẹ̀gẹ̀, ká gbé lárugẹ.
Tọ́ba ti joyè tó lórí ta pàṣẹ o.
Ká gbé gẹ̀gẹ̀, ká gbé lárugẹ.
Ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbààgbà.
Ká gbé gẹ̀gẹ̀, ká gbé lárugẹ.
Ojúṣe gbogbo wa pátá ló jẹ́.
Gẹ̀gẹ̀, ká gbé lárugẹ.
Hey, hey.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ.
Bẹ́ẹ̀ kúkú ni.
Ó yá, ẹ bá mi gbé.
Àṣà wa ni.
Àní ẹ bá mi
Ohun a ní, òun là ń gbé lárugẹ.
Ayọ̀ ìyá.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kákàkiri lágbàáyé, ẹ dìde. Ẹ jẹ́ ká gbé àṣà wa. Ṣọlá Adé. Bẹ́ẹ̀ ni, àwa náà, èyí tí a lè ṣe òun là ń ṣe yìí. Ẹ̀yin náà, èyí tí ẹ bá lè ṣe, ẹ dìde, ẹ jẹ́ kí a pawọ́pọ̀ ká gbé àṣà, ìṣe àti èdè wa lárugẹ.
Yes, we say welcome with our beautiful song that says, whatever that is yours is something you are so proud of. So when you have pride on something, it is never bad for you to be proud of what you have or what you are. We, the children, sons, daughters of Yoruba land, both home and in the diaspora, why don't we come together, bring ourselves together, have this strong unity amongst ourselves, and make sure we are proud? Let's lift the Yoruba culture, the Yoruba traits, the Yoruba tradition, the Yoruba customary, and everything that has to do with you as a son of Yoruba or as a daughter of Yoruba. Why can't we come together, join our hands together, and lift it up together at once? And then everywhere in the world, they will cut cap and say Yoruba is the best.
Olódùmarè ìbà, oṣó ayé ìbà, àjẹ́ ayé ìbà, èmèrè ayé ìbà, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, a ṣèbà yín o. Ẹ má jẹ́ ká ṣì wí, ẹ má jẹ́ ká ṣì sọ. Ìbà o.
We pay homage to Olodumare, the creator of heaven and earth. The witches and wizards, we say homage to you all. Men, women, adults, young, old, children, even up to the fetus in the womb. We say we pay homage to you because if we don't pay homage, how do we go ahead with what we are doing today? So our homage today and obeisance gives us the pride that you, the elders, had given us a way ahead to continue to today's program. And all glory to Olodumare, the creator of us all, that gives us the honor to continue what he has sent us to do for him.
A kí gbogbo wa pátápátá, pàápàá jùlọ àwọn olùgbọ̀wọ́ wa, ẹ̀yin tẹ̀ ń wo ètò wa náà, ẹ ṣé, àdúpẹ́. Ẹ bá wa pe àwọn èèyàn, ẹ bá wa pín káàkiri, ẹ subscribe lórí YouTube wa. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lè fi gbé wa lárugẹ náà nìyẹn. Orúkọ tèmi kò yí padà, Ṣọlá Adéyín náà ni, ìyá àṣà yín, ìyẹ́dowó, ìyẹ́dọ́là, ìyẹ́dòkìkí, ọlọ́jà ẹ̀yẹ.
We say thank you, our viewers, our friends, our brothers, sisters, for your time spending on the internet watching what we are doing, because it is a promotion and preservation of Yoruba culture.
And we say thank you, thank you, thank you for always being there. We are not the one buying data for you. We are not the one taking your own time from what you have to spend it on us. So we say thank you. Our brothers, sisters, young ones, old and young, our viewers, and most especially our sponsors, our official sponsors, and our back-to-back sponsors.
Àtàwọn tá à ń lórin wọn náà.
And our people that we are making use of your music, your songs, it's your intellectual property. We know we cannot pay you because it is what you have dedicated your time to build, both those alive and those that are not alive. We say thank you very much. Please, as you join this program, as you watch what we're doing, kindly, if you have not subscribed to our channel, kindly click subscribe button and as well, click on the bell button so that you can get our information at all time we come up online. Don't forget, my name still remains Omolade Oluwemimo Dalmas. Sit back, relax as you enjoy the Iroko Online Temple today.
Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa jọ́sìn. Mo rò pé ó ti pààrọ̀ orúkọ yẹn.
Ẹni wọ ẹ̀yà ẹ̀dá kẹ́ ọ̀rọ̀ adẹ́dá kan pè ní fàdé tó fi rọrùn mi là wá láti wà rún kó jíṣẹ́ fún wa bẹ́ẹ̀ bọ́bá dáyé. Ẹni wọ ẹ̀yà ẹ̀dá kẹ́ ọ̀rọ̀ adẹ́dá kan pè ní fàdé tó fi rọrùn mi là wá láti wà rún kó jíṣẹ́ fún wa bẹ́ẹ̀ bọ́bá dáyé. Ẹni wọ ẹ̀yà ẹ̀dá kẹ́ ọ̀rọ̀ adẹ́dá kan pè ní fàdé tó fi rọrùn mi là wá láti wà rún kó jíṣẹ́ fún wa bẹ́ẹ̀ bọ́bá dáyé. Ẹni wọ ọ̀yà ò ẹ̀dá ọ̀rọ̀ adẹ́dá kan pè ní fàdé tó fi rọrùn mi là wá láti wà rún kó jíṣẹ́ fún wa bẹ́ẹ̀ bọ́bá dáyé. Kẹ́rì wọ ìyàwó wọn lóde Ẹ̀gbá lákè. Kẹ́rì wọ ìyàwó wọn lóde Ìjẹ̀ṣà mọ́dù àpànàdà o. Kòríwọ́ ìyàwó wọn lóde Ìjẹ̀bú múre. Èèyàn tó lérí wọ̀yà ló ní àsìmí ariwo. Ló ní adákẹ́ ariwo. Èèyàn tó lérí wọ̀yà ló ní àsìmí ariwo. Ló ní adákẹ́ ariwo. Èèyàn tó lérí wọ̀yà ló ní àsìmí ariwo. Ló ní adákẹ́ ariwo. Èèyàn tó lérí wọ̀yà ló ní àsìmí ariwo.
Ẹ̀sìn ìbílẹ̀ lẹ̀sìn mi, òun lẹ̀sìn tó dára. Ìwà rere, ìwà mímọ́, àtúntà lè ṣe. Ohun tí Ifá sọ ni pé káwa má ṣe hùwà iná. Torí lọ́jọ́ tí kú bá dé, a máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Torí lọ́jọ́ tí kú bá dé, a máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa.
Ẹ jẹ́ ká máa ṣe rere. Ẹ bá ti ń gbọ́ orin yẹn, inú ẹ jókòó. Ẹ máa ronú pé lọ́jọ́ ọjọ́ kan yóò kù yín, yóò kù ìwà yín. Tó ìjẹ́wọ́ ìgbàgbọ́ bí a ṣe máa ń ṣe nínú gbọ̀ngàn ìrókò yìí.
After our anthem, because if we keep listening to that anthem, we all know what anthems mean because it reminds you of who you are, what you are, and whom you are. Like when I was growing up, my mother would say, "Rántí ọmọ ẹni tó ń ṣe." That is what the anthem is telling us. Remember that one day you will die, and when you die, you will give all what you have done on earth. So let us remember to be good. We're about to read our creed.
Ìjẹ́wọ́ ìgbàgbọ́. Èmi gbàgbọ́ pé Èdùmàrè kan ṣoṣo ní ń bẹ.
I believe in one supreme creator, Olódùmarè,
Ẹlẹ́dàá ohun gbogbo láyé àti lọ́run.
the creator of all things in heaven and on earth.
Mo gba Olódùmarè gbọ́.
I believe in Olódùmarè.
Ẹni tí ó dá ewé àti egbò láti fi ṣe ọmọ aráyé lóore.
He that created all herbs and plants for the glorification of all existence on earth.
Èmi gbọ́ Ọ̀rúnmìlà mímọ́ àti Ẹ̀là Àwòyè gbọ́.
I believe in the holy sacred Orunmila and Ẹ̀là Ìwòyè.
Àwọn ẹni tí a rán wá sáyé gẹ́gẹ́ bí ènìyàn,
Those sent on earth in human flesh.
ṣùgbọ́n tí Èdùmàrè fi ẹ̀mí ìtayọ rẹ̀ fún
But Olodumare has given them his own supernatural power
láti ṣe iṣẹ́ rẹ̀ ní àṣepé
for them to do his own handiwork in completion as a footpath of all creatures on earth.
fún àwòkọ́ṣe ti ìgbàlà aráyé. Mo gba Ìrókò Olúwéré gbọ́,
I believe in Iroko Oluwere,
èyí tí ọ̀pọ̀ irúnmọlẹ̀ tí orí rẹ̀ rọ̀ wá sáyé.
the three that most of the deities treaded through to this earth.
Mo gbà fún Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ Olóyè Ayùn.
I believe in Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ Olóyè Ayùn.
Mo gbà fún àwọn awo olótìítọ́,
I believe in the sacred and supreme Awos,
àwọn ẹni tí ó fi iṣẹ́ Ifá wá fi tún ayé ṣe.
those that had used the Ifa handiwork to do good things on earth.
Èmi gba ikin Ifá 16,
I believe in the 16 sacred couples of Ifa, Ọ̀pẹ̀lẹ̀, Agbigba, and Ẹ̀rìndínlógún.
Ọ̀pẹ̀lẹ̀. Agbigba àti 16 gbọ́. Àwọn ohun èlò tí Ọ̀rúnmìlà mú wá sí ayé
The sacred tools Ọ̀rúnmìlà brought onto this earth
láti máa fi tún ayé àwọn ọmọ ènìyàn ṣe.
just for the goodness of all humankind.
Èmi gba ìrúbọ, ètùtù, ìbùkún àti ìsúre gbọ́.
I believe in feasts, sacrifice, blessings, and prayers.
Mo sì gbọ́ òbí gbọ́,
I believe in the kola nut corpus,
èyí tí ó jẹ́ atọ́nà fún àwọn ẹ̀dá lóde ìṣáláyé.
which is the pathfinder of all creatures on earth.
Èmi gba àtúnbí gbọ́ àti ẹ̀san fún oníkálukú ènìyàn
I believe in repentance and vengeance for all humankind on the day of judgment, according to your handiwork on earth.
ní ìkẹyìn ọjọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ oníkálukú. Àṣẹ ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ.
Ogbó atọ́ àsúre ìwòrìwò fún.
Ẹ jókòó.
Kindly sit back and relax.
Ní ìrókò ń so, Èdùmàrè jára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tọmọ àwo. Ẹ̀rọ o ní ìrókò ń so, ẹ̀rọ o ní ìrókò ń so, Èdùmàrè jára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tọmọ àwo. Ẹ̀rọ o, ẹ̀rọ o, ẹ̀rọ o ní ìrókò ń so, Èdùmàrè jára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tọmọ àwo. Ẹ̀rọ o ní ìrókò ń so, ẹ̀rọ o ní ìrókò ń so, Èdùmàrè jára ó rọ̀ wá o.
Ìrókò, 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 ààyè ètò owó tọmọ.
Ayé. Ayé. Ayé.
Ẹ wá jẹ́ kí àpò Olódùmarè àti àwọn irúnmọlẹ̀ wa, bí a ṣe máa ń pè wọ́n, kí wọ́n rọ̀ wá sórí ètò tòní.
Let's call Olodumare and all our deities to join us for today's program as it continues.
Ẹ máa wí pé ẹ̀là rọ̀ wá o.
Kindly repeat after us and say, Ẹ̀là rọ̀ wá o.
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 Olódùmarè àjàlọ́run.
Olódùmarè àjàlọ́run.
Ẹ rọ̀ wá.
Ẹ rọ̀ wá.
Ẹ̀yin ni ọba ìkú.
Ẹ̀yin ni ọba àìkú.
Ẹ̀yin ni ọba láyé àti lọ́run.
Ẹ̀yin ni ọba láyé àti ní ọ̀run.
Ifá rọ̀ wá o.
Ifá rọ̀ wá o.
Gbogbo ẹ̀yin irúnmọlẹ̀, ẹ rọ̀ wá.
Gbogbo ẹ̀yin irúnmọlẹ̀, ẹ rọ̀ wá.
Ìrókò Olúwéré.
Ìrókò Olúwéré.
Àjàǹkóró gidigidi.
Àjàǹkóró gidigidi.
Ẹ rọ̀ wá.
Ẹ rọ̀ wá.
Olódùmarè o.
Olódùmarè o.
Ẹ wá jẹ́ atọ́nà wa nínú ìsìn yìí.
Ẹ wá jẹ́ atọ́nà wa nínú ìsìn Kí ó lè jẹ́ ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ yín.
Kí ó lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ yín. Kí ohun gbogbo tí a béèrè lónìí kí ó lè ní èsì ayọ̀ láti ọ̀dọ̀ yín.
Ohun gbogbo tí a béèrè lónìí kó lè ní èsì ayọ̀ láti ọ̀dọ̀ yín.
A bẹ̀ yín ní orúkọ
A bẹ̀ yín ní orúkọ òrìṣà ìdúróbọ.
A bẹ̀ yín ní orúkọ òrìṣà bẹ̀rẹ̀ bọ.
A bẹ̀ yín ní orúkọ òrìṣà ìbẹ̀rẹ̀bọ.
A tún wá bẹ̀ yín ní orúkọ òrìṣà kúnlẹ̀ bọ.
A tún bẹ̀ yín ní orúkọ òrìṣà ìkúnlẹ̀bọ.
Kí àánú àti ààbò yín kó máa bá wa gbé.
Kí àánú àti ààbò yín kí ó máa bá wa gbé.
Ṣe èyí fún Olú ọ̀run
Ṣe é fún wa, Olú ọ̀run àti ayé.
àti ayé.
Àti ayé.
Kí ó rí bẹ́ẹ̀.
Kí ó rí bẹ́ẹ̀.
Kí ó ṣẹ bẹ́ẹ̀.
Kí ó ṣe bẹ́ẹ̀.
Kí ó rí bẹ́ẹ̀.
Kó rí bẹ́ẹ̀.
Kí ó ṣẹ bẹ́ẹ̀.
Kó ṣe bẹ́ẹ̀.
Kí ó rí bẹ́ẹ̀.
Kí ó rí bẹ́ẹ̀.
Kí ó ṣẹ bẹ́ẹ̀.
Kí ó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ.
Ogbó atọ́ àsúre ìwòrìwò fún.
Ẹ̀kọ́ kíkà.
Our lessons for today.
Òun la rí nínú Ọ̀sá Méjì.
Our lessons for today will be found in the book of Osameji,
Orí kìíní.
chapter 1.
Odù ni o, kì í ṣe búùkù. Ọ̀sá Méjì.
Our corpus, from the Ifa corpus for today.
Nínú Ọ̀sá Méjì.
Osameji, chapter 1,
Orí kìíní. Láti ẹsẹ̀ kejì
from verse 2 and verse 3.
tí dé ìkẹta. Ó kà báyìí wípé: Ọ̀rúnmìlà sì pe awòràwọ̀ kan.
It reads us.
And Orunmila called a zodiac reader,
tí àkọlé rẹ̀ ń jẹ́ Ọ̀sá Méjì.
which his name is known as Osameji.
Ó ní, "Ọ̀sá, tágìrì kí o di àmùrè rẹ,
He says, "Osa, stand up quick and tie your belt,
kí o sì jẹ́ kí a lọ sí ìrìn àjò."
and let us go on a journey,"
Èyí ni iṣẹ́ tí Àjàlọ́run yàn fún wa.
which is the work Ajalorun has commanded us to do.
Orí kẹta, Ọ̀sá Méjì sì kọjú sí àyànfẹ́ Àjàlọ́run.
Verse 3, Osameji also turned to the worker of Ajalorun.
Ó ní, "Ẹ jẹ́ kí a júbà fún Àjàlọ́run
He says, "Let us pay obeisance to Ajalorun
kí a tó fi ẹsẹ̀ lé ọ̀nà ìrìn àjò náà."
before we commence our journey at all."
Ní tòótọ́,
Truthfully,
Ọ̀rúnmìlà sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́.
And Orunmila accepted all what Osameji had to say.
Kí Elédùmarè kí ó bù sí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà oníkálukú wa.
May Olódùmarè bless our reading and learning of all his words.
Wọ́n ní ẹ jẹ́ kí a júbà Olódùmarè kí a tó mú ìrìn àjò pọ̀n. Olódùmarè náà la ó máa júbà fún, torí òun ló lè ṣe ohun gbogbo.
So that We have to always pay obeisance, give honor, respect, dignity to Olodumare, even before you do anything at all. You want to pray, you want to marry, you want to anything at all on this earth. You need to, You need to give thanks or pay obeisance to Olodumare.
Anything, anything. Yeah.
Báwo ni kí ni ìrìn àjò ojú ọ̀gá
Ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀, látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sí ènìyàn gbogbo. Ọlọ́run ọ̀run ló fi rán mi sáyé. Tẹ́tí sí ọ̀rẹ́ mi, tẹ́tí sí. Ọ̀rẹ́ mi lóko tó fi ṣọgbọ́n. Ẹni bá létí gbọ́rọ̀ kó gbọ́. Ó tẹ́mi sọ fún àwọn ìjọ. Bóyá gbọ́ ò gbọ́ ọ̀rọ̀ tó tẹnu mi bọ̀. Gbọ́ ọ̀rọ̀ tó tẹnu mi bọ̀. Irọ́ ò lè tó lé ayé, òtítọ́ àlékè tẹ́tí ẹ sí mi. Gbọ́ gbọ́ ọ̀rọ̀ tó tẹnu mi bọ̀. Èké ńlá dùn bí oyin, òtítọ́ kòrò orí bí ewúro. Gbọ́ ọ̀rọ̀ tó tẹnu mi bọ̀. Àmọ́ bá balẹ̀ kò tó fọ́ gbàgbé àlékè àmọ́ wálé jọjọ. Ìjà ìgbà ẹ máa tún sílẹ̀ ọ̀rọ̀ bá mi dẹrù mi rẹ́ bá o.
Kì í ṣe tilẹ̀ yìí. Kì í ṣe tilẹ̀ yìí mú.
Ẹ ǹlẹ́ nínú ilé yìí o.
Ìmísí ni láti ọ̀dọ̀ Elédùmarè.
It is a trance, a vision from Olodumare. It is not just what come out of the mouth.
Gbogbo ohun Bẹ́ẹ̀ ni, torí pé Elédùmarè ló mọ̀ wá, òun ló mọ̀ wá, ó ti ní ohun tí Elédùmarè yàn fún oníkálukú láti wá ṣe nílé ayé.
Olodumare is our creator, so he knows what every individual has to do on this earth, your purpose, your aim, and what you will do on this earth.
Kí ọ̀rọ̀ kó tó jáde lẹ́nu, Elédùmarè ti fi ìmísí sí i, ó ti mọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ.
Before any word come out of our mouth, Olodumare is the one that commands gravity into the word before it comes out. So Olodumare knows everything we want to say. That is why Yoruba will say, when word come out of mouth, it is egg. It has turned to egg that once you spit it out, it is smashed. So before you say, think. That's why Olodumare has given us conscience to think.
Bá a bá rò náà, nǹkan tí ó máa jáde náà ló máa jáde.
Ṣùgbọ́n tó bá ti jáde, ó ti di àṣẹ.
Àákò náà ni. Ìrókò.
Ayé.
Ìrókò.
Ayé.
Ìrókò ayé tó.
Owó tọmọ.
Ah, mo kí gbogbo wa. Bẹ́ẹ̀ ni, ìmísí náà ni, àbí mísí kọ́? Bẹ́ẹ̀ ni. Ní bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, a ti ń sọ̀rọ̀ nípa obìnrin, a ti ní bàbá ní ká bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nípa obìnrin. Ah, ọdún kan lé ní.
I said it will continue. Women cannot finish. Topic about a man. When we talk about men, one day we are good. But women, ó pọ̀.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ọ̀rọ̀ ìyá náà ńlá tún fẹ́ sọ. A ti sọ̀rọ̀ nípa obìnrin, obìnrin, ìyá, ìyá. Tí a bá dẹ̀ wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí, ẹ ti mọ̀ wípé Ọlọ́run kan ti fún wa ní ìmísí bí a ṣe ń sọ̀rọ̀ obìnrin. A ṣáà mọ̀ wípé gbogbo bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kan yẹn ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n Èyí tó tún wá ṣẹlẹ̀ tó jẹ́ pé gbogbo èèyàn ló ń kọ hà, ẹ ti máa mọ̀ wípé ìmísí ni Ọlọ́run fẹ́ kí a sọ̀rọ̀ débẹ̀ ni.
For the past few weeks now, we've been talking about women, not just women. We started from adolescence as a girl, from girl to lady, from a girl to a teenager, from a teenager to a lady, and up to being married, and up to being a concubine or a single mother, and like that. Now we are in the chapter of mother. And when we talk about mother, there are mother from mothers. We have different kinds of mother, which we have talked about. And if you can look at it very well, we did not know what Olodumare really, really wanted to channel this topic up to. But if we observe what has been going on in within our community, most especially we that we are in Nigeria, you would have heard a lot about what is going on in the country at the moment, especially about women. Many domestic violences,
Ọkọ náà ìyàwó, ọkọ pa ìyàwó, ìyàwó kí ló dé?
many wrong things about Men to women, women to men. It is getting out of hand. It is getting outrageous. This is not a situation or issue of the government. It is within the home. So women, women, women. So this will let us know that this is an inspiration from Olodumare. We never knew all this will happen. It must have been happening. All this domestic violence have been happening, but it has not gotten to this stage. But if not for inspiration of Olodumare, we have been talking about women for the past 4 or 5 weeks now, and what we've been talking about is now gradually unfolding, which means Olodumare is talking through us. It is for you as an individual to listen to what Olodumare has to tell you.
Pẹ̀lú ìmísí tí Èdùmàrè fún wa, bóyá tí a bá ń gbọ́ bí a ṣe ń sọ̀rọ̀ nípa àwọn obìnrin, àwọn ọkùnrin wa wọ́n lè máa ṣàpọ́nlé wa, àwọn obìnrin fúnra ara wa gan á lè máa ṣàpọ́nlé ara wa.
The way Olodumare has been inspiring us to give his own message about women, you, the women, if you listen to what Olodumare has been telling us to tell you, I believe you will have more dignity about who you are and what you are, as well as understand your role as a woman, as a mother in the house, or as a woman in your own perspective, either being independent or being a single mother. This also we tell the men, we the men, to also value you women the more, and this will make the world a better place to stay.
Kí ni à ń pè ní ìyá?
What is mother?
Ìyá ni ẹni tó bí ọmọ tó jẹ́ ìyá fún ẹni tó bí.
A mother is a woman that gave birth to a child, and the woman has become a mother to the child she gave birth forth to.
Ó wá lè jẹ́ ìyá fún ẹni tí kò bí náà tí ó bá ń bẹ ní ipò ìyá fún ẹni yẹn.
A mother can also be a mother for somebody or a child that is not biologically hers.
Tí ìyá bá ń ṣe ojúṣe rẹ̀ fún ọmọ tí kò bí gẹ́gẹ́ bíi pé òun ló bí, ìyá ni.
When a woman is taking 100% responsibility, or even if it is 80% responsibility on a child, it tells that child or that woman is a mother to that child.
Irú ìyá bẹ́ẹ̀, ẹ máa gbọ́ tí wọ́n máa sọ pé, "Ah, ìyá mi ni, ìyá mi ni," gẹ́gẹ́ bí èdè àpọ́nlé.
Such child will always sing around or tell people, "She is my mother, my mother, my mother," despite not being her biological child, son or daughter, but still that child will still say, "My mother," and that is a word of dignity and respect.
Yorùbá gbàgbọ́ pé gbogbo wa ọmọ ìyá ni wá. Ẹ wo èdè àsopọ̀ yìí, a ní ìyá kan náà ló bí gbogbo wa.
We, the children of Yoruba, like you can hear, we, the children of Yoruba, we always believe we are of one mother, which is the Yoruba land. So it means there is a cord that ties us all together to be a child or children of one mother.
Nítorí nínú ìtàn tí a gbọ́, wọn ní bọ́mọdé ò bá tàn á bá àrọ́bá. Wọn á ní pé nígbà tí Elédùmarè tó dá àwọn ẹ̀dá, ó dá abo kan, akọ kan. Èyí já sí wípé ìyá kan náà ló bí gbogbo wa.
According to mythology, it is said that when Olodumare created the earth, he created a man and a woman.
So it means we all are from one mother. Either you're Yoruba, Igbo, Hausa, whatever you are, anywhere in the world, we are from one mother.
Nínú èdè awo, wọn ní ẹ̀dán ìyáyé, ilẹ̀ ìyáyé. Wọ́n jẹ́ kó yé wa wípé ọmọ ìyáyé ni wá, ayé ni wọ́n sì ti bí gbogbo wa, ìyá kan náà ló bí wa.
According to the elite culture, or should I put it, the elite initiates, it is said that Edan, the mother of earth, the mother of creation, and Ile, which is the earth, Mother Earth, the mother of all creation. So it made us understand that we human, both male and female, we are being birthed by the Mother Earth. That means we all belong to Mother Earth.
Ẹ tún wá wo irú àwọn tí ká sọ pé àwọn onímọ̀ àbí àwọn oníṣẹ́ ìjókòó tó yẹ pé àwọn yẹ̀mí wò, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ fún yàn, tó máa ní pé kí lórúkọ ìyá ẹni yìí, tí wọ́n bá mọ̀, wá ní ẹ má ṣe yọnu, ìyá kan náà ló bí gbogbo wa, á lọ orúkọ ìyá ńlá wa.
If you also see people that visit the astronauts, astrologists, the astrologists, when you meet them, you want to ask for anything, any divination, spiritual divination, or any counseling. The first thing they ask is, "What is your name and what is the name of your mother?" Why mother? Why not father? And when you are not able to provide or produce the name of a mother, they will say, "Don't worry, we'll make use of the name of our unified mother," which is, it is one mother that gave birth to every creatures on earth. So even if they want to divine for you, they can still use the name of the Mother Earth and it will still work the same way.
Last born mi a ní, ó ní, "Mummy, kí ló ṣẹlẹ̀?" Ó ní kí ló dé tó yẹ pé wọ́n máa ń sọ pé tán bá máa lo kíní wá ní motherland, mother Africa, kíní kan, mother, mother, kí ló dé tí wọn ò lo father? Ń gbọ́ Mọ́ládé, kí nìdí?
Our baby in the house has this question time to time that why is it whenever they want to say anything that warrant creation, they always say Mother Earth, Mother Africa, Mother this, Mother that. Why mother, mother, mother? Why not father? So now let's answer the question. If you have an answer to that question, give your comment. Keep it, write it down in the comment section because we would like to also learn from you. We also like to tell our baby, the baby in the house, that this is your question. We have our viewers to answer to that. So what or why do people say Mother Earth, Mother Africa, Mother Culture? Why not Father Earth, Father Africa? Even the rivers.
Mo tiẹ̀ rí pé kò tiẹ̀ dùn lẹ́nu, mother yẹn ló dùn.
Actually, I would have answered.
Ah, obìnrin a máa lápọ́nlé.
I would have answered to that. But let us hear from you on the comment section, please.
Orin kan sọ, ẹ jẹ́ nǹkan kọ̀ọ̀kan orin yẹn ná bó ṣe wá sí mi lọ́kàn. Ó ní ìyá
Remember, she's a choir mistress. So.
Ẹ jẹ́ nǹkan orin mi kí n fi ṣàpọ́nlé àwọn obìnrin, àwọn ìyá wa.
Oya, Ìbàdàn.
Ó ní ìyá ló wò mí dàgbà, ló ń tọ́jú ayé mi, ìyá mi.
Our single father ńkọ́?
Ìyá ló wò mí dàgbà, ló ń tọ́jú ayé mi, oore ló yẹ ọ́, ìyá. Ẹ ń bójú wẹ̀yìn, ẹ wá wo wàhálà ìyá. Ọkọ lẹ́rù gbà lọ́kọ obìnrin, ṣùgbọ́n rówó farabalẹ̀ fún bàbá.
Àbí?
Lọ́jọ́ rírí jẹ́ ó ṣojúṣe rẹ̀ fún bàbá. Lọ́jọ́ àìrí jẹ́ ó faradà ìyá. Ìyá mi rówó farabalẹ̀ fún bàbá. Ó rù mí títí fún oṣù 9 tibí tirẹ̀.
Àwa la máa ń forí ku. Apá ń ro mí o.
Mo délé ayé tán, mo mú yan ìyá lọ́dún gbáko.
Ẹsẹ̀ ń ro mí o. A máa ro oúnjẹ ló fà á.
Nígbà òtútù, ìyá daṣọ bomi.
A máa parí sí.
Nígbà wàhálà, pàṣẹ fọmọ.
Ọ̀pọ̀lọpọ̀ ló ní ipò pàtàkì lóde òní, lóde òní. Wọ́n rí jẹ, wọ́n rí mu, wọ́n yọ̀ ṣẹ̀ṣẹ̀. Wọ́n ti gbàgbé Ọlọ́run ẹlẹ́dàá wọn tó dá wọn. Ṣọ́ra o, bọ̀wọ̀ fún ìyá rẹ̀ kí ọjọ́ rẹ̀ kò lè pẹ́. Òfin Ọlọ́run máa ní èyí o, kó lè ṣàì máa ṣẹ. Ṣé o ń gbọ́n sí i? Tọ́jú o, tọ́jú o, tọ́jú o, tọ́jú ìyá rẹ̀. Ìyá tó wò dàgbà tó faradà ìyá. Bọ́bá jìnnà rere ọjà tọ́jú ìyá rẹ̀. Ọ̀pọ̀ ìyá ló ti fomi jẹ́ fúrúgbìn tó yẹ kán fàyọ̀ká, ṣùgbọ́n wọ́n ti di ẹni tí ọmọ kò náání mọ́. Ká ṣọ́ra ká máa bá rojọ́ lọ́rùn. Ṣọ́ra o, bọ̀wọ̀ fún ìyá rẹ̀. Mọ́ládé. Kí ọjọ́ rẹ̀ kò lè pẹ́. Òfin Ọlọ́run máa ní èyí o, kó lè ṣàì máa ṣẹ. Ó yá.
This song is a lullaby because if anyone understand the gravity, the dignity of this song about mothers, women, if you are a domestic violent man, this should change your heart. Because mothers, women, they play a lot of role in the life of a child. The song is a story on its own because it tells the role a mother play even before birth, up to the point of giving birth to a child, how she goes through, the pain she passed through the 9 months of a child in the womb. If you are a married man or you have a pregnant woman around you, you can tell that the hormonal changes, the reactions. Yes, during the pregnancy, they don't carry it alone. Because we the men, like I said, we the men, we are always there. Let me carry my hand. Honey, I want to eat shawarma. No, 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 honey, I want to drink pap. No, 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 honey, I want to eat fried rice. No, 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 I want chicken. We always run up and down for that. But even at that, it is because you are there. If you are not there as a man, they will still stand and do what they want to do. So after giving birth, they breastfeed a child, back the child. While still doing all that, they still give honor to you as the husband. You go to work, before you come back, they're taking care of the children, they are still washing the clothes, they are still cooking, they are still cleaning up the house. They are doing too many things at the same time. We should give respect to these women because they are even doing more than they are supposed to do. Women get even older than we the men on time because they do too many things. They overstress. That is why you see so many women running high blood pressure, running different diabetic issues, running a lot of things. Why? Because of their children and their husband. So why at the end of the day, we the men will still lay our hands on them, beating them? It doesn't make sense. And you as a child, what role have you played for your mother after all these issues, after all these problems? Some will even sell all their belongings, their house, their clothes, their cars, everything they have, just to make sure you have a good life. They'll spend all they have just to make sure you travel abroad to study. They will sell all what they have just to make sure you go to school. They will sell all what they have. Even some mothers, when you are in the school, some mothers will be in the market hawking in go slow, in traffic. Some mothers will be in the sun from morning till night. Before you come back from school, they are already back in the house with money. You don't even ask, "Mommy, I want to pay my school fees. Mommy, I want to do this. Mommy, I want to do that." Yet you don't even know how they provide that money. That same mother will now grow old and you are not there to help her. You are not there to say, "Mommy, I know you've suffered enough. Take, just relax. At this age, you're supposed to be resting." Still, your wife will say, "Hey, your mommy, she stepped on me," and you see, "Mommy, what's all this nonsense? Get out of my house." You are a man. That same wife will also go through the same stress. Forget you are a millionaire today. Money cannot Save your mother. Money cannot be your mother. Money cannot replace your mother. So I want to beg us. This song, that's why I say it's a lullaby. It's something that it's very, very strong. It has a strong basis. So if you understand that song, if you understand Yoruba very well, you will understand the gravity of that song. It will make you as a man understand how to respect, honor women. If you are a girl child, because I know there are some girl child that are very stubborn. They hate their mother as if their mother is a witch. No mother is a witch. If your mother is a witch, she would have aborted you. That's number one. If you refuse to be aborted, immediately you gave birth, she gave birth to you, she would have poisoned you. Otapiapia is not expensive, it's just 50 naira. You would have died since. So that mother is not a witch then to kill you. She still spend her money to send you to school, despite that your father possibly, I'm sorry to say, some men, listen to what I want to say. Some of us, we are drunkards. These women are there for the children. Some of us will be in lotto sports. The mothers are there. Some of women will be in Naija bets, Bet Naija, spending the little we have. These women is there with the children. Some of us, we carry, these women are there. So please, let us honor, respect mothers. Let us respect our wives. Yes, they have this blade mouth too, but it is God that has given it to them. Honor them.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ bú wa dáadáa.
In fact, It is general.
Síwájú sí, gẹ́gẹ́ bí a ṣe ń sọ, òun ló ṣe jẹ́ pé wọ́n máa ń sọ pé ní abẹ́ gìgísẹ̀ ìyá òní gbígbà ọlà ọmọ wà.
It is said that at the heel of a mother, that is where the success of a child is being laid.
Kì í ṣe irọ́, bẹ́ẹ̀ sì ni kì í ṣe àwítúnwí o.
This is not a lie or it is not a repository word.
Iṣẹ́ àti iṣẹ́ ìríjú ìyá lórí ọmọ láti ní oyún, gẹ́gẹ́ bí a ṣe sọ, kó tó tọ́ fún lọ́yàn, ṣe gbogbo ẹ̀, pàṣẹ fún lóru, gbé lọ sọ́jà, ka èèwọ̀ fún Ka èèwọ̀, ó yá àgbẹ̀ kan fọṣọ kan ṣe gbogbo ẹ̀.
Hospital. Ìgbà téèyàn tiẹ̀ ní expect lọ́mọ kan máa Gbìn.
Àbí gbíngbin gan kí ọmọ tó jáde, gbogbo ìyẹn ló yẹ jẹ́ pé ọmọ ó ní láti ṣọ́ra ṣe láti lè máa bọ̀wọ̀ fún ìyá rẹ̀.
In everything we do, a child should always have this very big spot for their mother because all the stress they pass through, like we said earlier, from birth, labor, running helter skelter, feeding, pampering, cuddling, everything they pass through. This tells that we, the children, we are supposed to always, at every single minute, remember who your mother is and what your mother has played, the role your mother has played in your life.
Nígbà tí wọ́n bá ka èèwọ̀ fún ọmọ pé, "Ah, ìdílé tó bímọ sí wọn gbọ́dọ̀ jẹ́lé wọn gbọ́dọ̀," ọmọ ò tí ì gbọ́n, ìyá yìí ló máa bá ka èèwọ̀.
The monitoring spirit.
Bẹ́ẹ̀ ni, nígbà tó bá ń ba ka èèwọ̀ yìí ló máa lè jẹ́ kí ọmọ yìí kò ṣòro. Ìyá mi gan á lọ sílé babaláwo, á dáfá, ṣètùtù, á ṣe gbogbo ẹ̀ pé kọ́mọ òun ṣáà lè jẹ́yàn. Àìmọye nǹkan tí ìyá ń ṣe lábẹ́nú táwọn èèyàn mọ̀ kí ọmọ ẹ̀ kó lè jẹ́yàn àbí kọ́kọ́ lè jẹ́yàn.
Some mothers, even with you knowing or you not knowing, when they give birth, these women will go out of their natural way. Yes, some of us, we know our mothers are pastors, they go to church, they are deaconess in church. But forget, women, these mothers, they go extra mile for you as a child to success, to be successful.
Amen.
They will be the one, even despite you are a very tender age, they will, when they tell them, "Ah, this child, you must not wear red, you must not eat this, you must not eat that," just because of the success of the child when he or she grows up. And you will observe that because that child is not supposed to eat that thing, even the mother will not eat it, just for you not to eat it. That's how far That's how far they go.
Á ṣàfún lọ́yàn.
Even so, not even because of child alone, sometimes even because of their husbands as well. They will go extra miles to do things.
Bọ́kọ tiẹ̀ fa bọ́ka ìwọ̀ fún aya rẹ̀ yapẹ̀tẹ̀ bí ó lè jẹ bí ó bá ka ìwọ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èèwọ̀ tó kà fún gan-an, tó bá ní òkè kì í ṣe èèwọ̀ ìyàwó, ìyàwó gan-an ó ti èèwọ̀ ọkọ ti di èèwọ̀ ìyàwó.
Òun náà ni mò ń sọ, èèwọ̀ ọkọ ó ti di èèwọ̀ ìyàwó. Wọ́n ní ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í sè.
So even many things have to do with the success of a child, A child and a man.
Obìnrin gbìyànjú. Òun ló ṣe jẹ́ wípé ègún ìyá lórí ọmọ àbí èpè lórí ọkọ Láti ọ̀dọ̀ ìyá àbí láti ọ̀dọ̀ obìnrin, ewu ni o.
All this we've been saying is the reason why when a woman lay curse for a man or a child, the efficacy is more than 1000%, because after going through all this, and a husband will still lay his hand on that woman, and you expect that woman to say, "God bless you for slapping me after going through all this." Once she utter that word, the tears of her eyes alone is a curse.
Bí ò sọ̀rọ̀ gan, bí ò tiẹ̀ sọ̀rọ̀, ẹkún yẹn lásán.
So please, let us respect our women. Let us honor our women, not because they talk too much, but because they pass through. What they say is like 1% of what they pass through behind you positively. Because some men will sit back, maybe we are making 100,000, and all of a sudden you start, you think it's your effort. It is not you. There is a woman behind you. That's why they say behind every successful man there is a woman. These days it is not only behind, because sometimes your mother may be behind you, but your wife is beside you.
Bẹ́ẹ̀ni.
So it's a two collaboration, especially when you have a daughter again. That means you are surrounded with three women that are standing by you to be successful.
Di mẹ́ta. Bẹ́ẹ̀ni.
And you are now successful. That is when side chick is more important than three women.
Ẹ máa nà ìyàwó ẹ gba lójú gba nímú kò mọ̀ wá hù.
Hey. I'm a man, no, I'm a man. I know what we are saying. But please, these women, they are going through enough. So we shouldn't add to what they are passing through. Because it is like somebody already on hell, as we say, the other religions say hell. Somebody is already in hell for you. You now that they, because of you, they are pushing you to heaven. They are in hell pushing you. You that you are still in the heaven, you are still pouring more petrol into the hell. That's wickedness, as in wickedness of the highest order.
Ohun torí ẹ̀ ló jẹ́ pé nínú ìrìn àjò ayé ọmọ èèyàn láti gbìyànjú láti ṣe dáadáa pẹ̀lú ìyá ẹ̀ àbí ṣe dáadáa pẹ̀lú ìyàwó ẹ̀. Kódà tí ìyá bá ń bínú, ẹ máa bẹ̀ ẹ́ ni, ẹ máa rọ̀ ọ́ ni, "Ah, ìyá mi o, ẹ dákun o."
I even pity those that they call their mother witch.
Ṣe yẹ kó máa ṣe.
In the journey of every child on earth, the journey of every child, be you a man or a woman, in any journey you play on, you go, you have been on this earth, your mother is sacred. You are supposed to be honoring her, no matter what she does. You know, when they grow to certain age, they turn back to child.
Ẹ̀yin ọkùnrin kan yóò to child.
So at that time, you are supposed to, all their mistakes that time, don't take it against them. Take it as, "Ah, mommy, I understand, no problem, no problem." But that is when some of us will nag, "Ah, you are a witch. My this elder told me you are a witch." Or your wife, because of you, she's not plaiting hair anymore because she understands what is in the account too. Maybe before she's making 5,000 hair, because she understands that it is 5,000 that is left in your account, she's doing DD or she went to barb her hair. You see, say, "Look at how dirty you are. See how old you are. You just look at my friend." Not knowing that because she understands that there is no money to do hair 5,000, that's why she went to barb it. You are now insulting her. Because of you, she's going through this, and at the end of the day, you still, hey, she no talk oh, but that tears alone is a curse.
Wọ́n ní ẹni mẹ́ta ló ń kọ́ obìnrin.
It is said that it is three people that trains, that teaches a woman.
Nígbà tí wọ́n bá bí, bàbá àti ìyá rẹ̀ yóò kọ́. Nílé wọn.
When that child is being birthed, a lady, a girl is being birthed, the father and the mother will train that child.
Tó bá délé ọkọ, wọn kọ́.
When she gets to her husband's house, that's another education.
Nígbà tí àwọn ọmọ ẹ̀ bá tún dàgbà, àwọn ọmọ náà máa wá kọ́.
When the children are growing up, the children will teach.
Ṣùgbọ́n nínú ìfẹ́, nínú ayọ̀ ní kẹ́ ẹ ti kọ́ wa.
But it should be out of joy, out of love, out of respect, out of integrity. Teach your woman.
Ifá ní ọmọ kékeré ní máa ń jẹgun ẹran.
Ifa says it is a little child that eats the bone of a
Ó ní àwọn àgbàlagbà, ara ẹran ni wọ́n máa ń jẹ.
It is only the adult that eats the body of the meat.
Ó ní adíá fún Ọ̀rúnmìlà òpìtàn.
This says to Orunmila the historian.
Bàbá yóò rúbọ làálẹ̀ dọ́mọ rẹ̀.
Baba had to do sacrifices of wealth for his children.
Ìyẹn ni pé àti bàbá àti ìyá ni wọ́n máa rúbọ làálẹ̀ fún ọmọ.
So it says that it is both father and mother that has always sacrificed wealth for their children.
Nígbà tí ó bá ti di pé wọ́n ti fẹ́ sun ọmọ, tó bá ti ń bára wọn lájọṣepọ̀ náà, ti máa gbàdúrà kó di oyún o, ọmọ yìí kó jẹ́ ọmọ gidi o, kó jẹ́ ọmọ tó máa gbọ́ràn, tó máa lówó lọ́wọ́. Wọ́n ti ń rúbọ làálẹ̀.
It is from the grassroots, even before having the intercourse of that child, the father and the mother will be praying. We want a good child. We want a child that will be successful. We want a good child that will be this, a good child that will be that, that will be richer than this, that when he grows up, these are part of sacrifice, even before having an intercourse that will lead to that child.
Nígbà tí ó bá ti di oyún, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọkùnrin wọ́n ti mú ẹrù yẹn, wọ́n ti dì sí orí obìnrin, obìnrin ló máa máa rù kiri, obìnrin náà ló ti máa máa ṣèwúre kóun sọ̀ láyọ̀, ọmọ yìí jẹ́ ọmọ tó máa ṣoríire. Nígbà ó bá tún di ijọ́ ìkúnlẹ̀ tó tún fẹ́ bí, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn obìnrin kan máa ń ṣépè, èmi ò mọ ìdí tán fi ń ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ìwú tó oníwúre òun lèmi mọ̀, tó yẹ pé wọ́n á bẹ̀rẹ̀ sí, "Ah, ọmọ tó ń bọ̀ yìí o, ìwọ Ọlọ́run jẹ́ kó dé láyọ̀ o, ṣàánú fún wa." Wọ́n á máa ṣe wúre. Lẹ́yìn yẹn, bọ́n bá ṣe ń tọ́ lóbìnrin tún máa máa ṣe wúre, tá máa ṣe tutù, tá máa lọ gbá, tá máa lọ àwo, obìnrin náà lè ṣe ìtọ́kọ̀.
When the woman, despite the fact that women, once we don't place and there, boom, we relax. The women are the one that will start carrying the load. From day one, they start carrying the load. While she's pregnant, she makes a lot of prayers. Within her, she goes to church, she goes to the mosque, she goes to the Ifa temple, she goes to meet elders, they pray for her. She's always here and there praying for her to be able to give birth to that child. Not just having the pregnancy, because sometimes miscarriage comes and so many evil spirit works around that will go into the but this woman will still be praying here and there to have the best child. When she give birth, she wants to have a good child. Till the day she will give birth, even on the day of labor, she will still be praying. Some women do lay curses, but that's for them. But the good mothers, they keep praying, even at the point of labor, despite the fact that they are passing through that heavy, terrible pain. They still make prayers that I pray that as I'm giving birth to this child, he or she will be a good child, she will be prosperous, she will be successful, it will be this, it will be that. And even after giving birth, she will still keep praying, going here and there, making sure that child is successful. They want to give their child the best education. They want to give their child the best knowledge. They want to give their child the best training. They want to let their children wear the best clothes, even if they don't have. Out of what they don't have, they still want to see that child happy. These women are trying.
Ó ní Ìyá ẹni lọ́la ẹni, ìyá ẹni lọ́la ẹni, ìyá mi lórú ni mo fi là bẹ́ẹ̀, ìyá ẹni lọ́la ẹni, bàbá ẹni lọ́la ẹni, bàbá ẹni lọ́la ẹni, bàbá mi lórú ni mo fi là bẹ́ẹ̀, bàbá ẹni lọ́la ẹni.
It is said that your mother, a mother is your mother, because it is this mother that has sacrificed for you to be wealthy, for you to be who you must become.
Bẹ́ẹ̀ni, òun lọ́la ẹni.
So that your mother is your sacrifice. The same thing applies to father. The father is your success. Your father is your success because this same father is the one that has sacrificed enough. If you sometimes in the evening you see your father, you sleep, you sit down alone in the parlor or at the corridor doing hmm. That hmm na money matter. So he may not be there as a mother, but sometimes that hmm, because there must be TV in the house, there must be subscription, there must be Wi-Fi, you must go to school. So all these things, both father, the good father, or not all the bad father, but the mothers, they do more than you can even experience.
Bẹ́ẹ̀ni. Nítorí ẹ, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọkọ wa, ẹ pọ́n àwọn obìnrin lé, ẹ yé nà wá, ẹ yé pa wá, ẹ ṣàánú wa. Ẹ̀yin ọmọ náà, ẹ tọ́jú àwọn òbí yín, àti bàbá àti ìyá, ẹ tọ́jú wa, pàápàá ìyá yín. Ẹ rí i pé mo fi pàápàá sí ìyá yín. Mo ní òbí ẹni lọ́lá ẹni, òbí ẹni lọ́lá ẹni, òbí mi lórú ni mo fi là bẹ́ẹ̀, òbí ẹni lọ́lá ẹni.
It is said that both men and children, take good care of your mothers and your wife. Don't beat them. Don't insult them. Don't abuse them.
Don't body shame them. Praise them. Even if you don't have the money, do your best. Appreciate her. Thank you is not too much. Honey, I am sorry is not too much. Mommy, I know you are mad at me, but I am sorry. It's not too much. Just make sure you make them happy at all time. With this, they will do more. The same thing applies to your father if you still have fathers. Respect your father. Even the Bible says, "Honor thy father and thy mother, for your days will be long."
Ìyẹn Bíbélì O.
Honor.
Bíbélì kọ́ là ń sọ bí.
Yes, I said that's why I said the Bible. Honor, respect them.
Ọ̀rọ̀ Ifá là ń sọ bí.
Even if that is what we just said now, that or by Baba Orunmila sacrificed for success, glory, wealth for his children.
Tiwa ni kó máa lọ sí.
Who are the children of Baba Orunmila? It is both all, we all, men, women, children. So somebody that has sacrificed success for you, why will you now go back and insult or shame? So please, let us all respect our women. Let us respect our mothers, not beating them, not insulting them, not shaming them. Even at this present world, no matter how rich you are, don't lay your hands on them. Instead, walk away. Walk away. It's not too much. After you walk away for some hours or days, come back. "I'm sorry. I know I have gone wrong. What is the problem? Let us iron it out."
Tí ò bá dẹ̀ ṣe iron kóníkálukú lọ ní tiẹ̀ kí ẹ̀mí lè wà.
What is the problem? What is the problem? Let us care.
Bẹ́ẹ̀ ni wọ́n lè fi ẹ̀mí wọn tọ́jú ọmọ wọn.
Because I wonder why divorce, divorce. During our fathers, we didn't hear that Shango divorce Oya or divorce Oshun now. We didn't hear all that story. We didn't hear all these stories. So why divorce? Beat gba, beat goes. Imagine Shango and Oya fighting. You
Kì í ṣe pé wọ́n ń fira wọn lẹ̀, ṣùgbọ́n ó ní ibi tó máa ń dé.
No, even let's imagine Shango and Oya fighting, thunder and where storm.
Ara ran bọ́ǹbù lọ́wọ́ ni.
So please let us honor our women.
Kí Elédùmarè kó bù sí kíkà, sísọ, gbígbọ́ àti sísọ̀rọ̀ ìtanijí fún ìgbàlẹ̀ mi oníkálukú.
Elédùmarè bless all what we've heard today.
Ó ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe.
Ogbó atọ́ àsúre ìwòrìwò fún. Tí ẹni kan tí mo wò lánàá, ọkọ sọ ìyàwó lágbo tó tó ní sísáré. Ẹsẹ̀ rẹ̀ wà lọ sí tó tó tó
Ọ̀yà yọmí yọmí o, ee ọ̀yà o. Ọ̀yà yọmí yọmí o, ee ọ̀yà o. Ìyá ọmọ náà yọ ọmọ, ee ọ̀yà o. Ọ̀yà yọmí yọmí o, ìyá ọmọ o. Ọ̀yà dolú olùkó mọ̀ jẹ́. Ọ̀yà mọ̀ jẹ́ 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 o. Ọ̀yà òní ẹkùn ọkọ̀ àṣekọ́ o. Ọ̀yà má bàjá mú olówó afẹ́fẹ́ lé o. Èmi ọ̀rẹ́ ni tí ó ràgàràgàn bí ọya ní òde Èkó. Kò sẹ́ni tí ó ràgàràgàn bí ọya ló tù ú fẹ̀. Ọya lọ́ràgàràgàn tó renú ọ̀gbọ́n rẹ̀ ebi sí ọmọ ìyá dolú. Ọ̀yà mọ̀ jẹ́ olùkó mọ̀ jẹ́.
For prayers.
Òní ló dópin, òní ló dópin, òní ló ráyè mọ́.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún oore ribiribi tí ó ti ṣe láyé wa. Gbogbo oore tẹ́yìn bá mọ̀ pé Elédùmarè ṣe fún yín, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní ìdúpẹ́, ìdúpẹ́, ìdúpẹ́.
Let us give thanks to Olodumare for all his goodness and mercies in our life. And whatever you know Olodumare has done to you, for you, for your family, let us give thanks.
Gbogbo ogun bí àrùn bí àrùn. Gbogbo ogun bí ìrora bí ìrora. Gbogbo ogun bí àìsàn bí àìsàn. Kò tún bá mi délé mọ́. Kò tún bá mi nílé mọ́. Bẹ́ẹ̀ ni ò tún bá mi kẹ́gbẹ́ mọ́. Lónìí ló dópin, lónìí ló ráyé mọ́.
Òní ló dópin, òní ló dópin, òní ló ráyè mọ́.
Ẹ wá jẹ́ kí a tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Elédùmarè fún ẹ̀ṣẹ̀ tí ẹ mọ̀ pé ẹ ti dá. Ẹ̀yin lẹ mọ̀ ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ dá, àtèyí tẹ́ ẹ rántí, àtèyí tẹ́ ẹ rántí. Ó yá, ẹ máa bẹ Elédùmarè kó dáríjì yín.
As much as we are giving praises and honor to Olodumare, let us pray for forgiveness. Whatever you must have gone through, whatever you must have done, pray for forgiveness.
Kò tún bá mi nílé mọ́. Bẹ́ẹ̀ ni kò tún bá mi kẹ́gbẹ́ mọ́. Lónìí ló dópin, lónìí ló ráyè mọ́.
Òní ló dópin, òní ló dópin, òní ló ráyè mọ́. Gbogbo ogun tó ń jayé mi òní ló dópin.
Gbogbo ogun bí ẹkún bí ẹkún.
Orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀.
Gbogbo ogun bí àmì.
Ẹ wá jẹ́ kí a sọ fún Èdùà kó má jẹ́ kí a fi ọwọ́ wa gbé ọmọ sí, kí àwọn ẹlòmíràn kan má bá wa gbé ọmọ wa sí, ká má fojú sunkún ọmọ, ká má fara gbà ẹ̀rù.
May we all pray that may we not bury our children ourselves. May anyone around us not bury our children or their children. May Olodumare protect our loved ones. May Olodumare protect our children, our family, wherever they are. Let us pray.
Òní ló dópin, òní ló dópin, òní ló ráyè mọ́. Gbogbo ogun tó ń jayé mi òní ló dópin.
Gbogbo ogun bí oṣó bí oṣó. Gbogbo ogun bí àjẹ́ bí àjẹ́. Gbogbo ogun bí àránsí bí àránsí. Gbogbo ogun bí ìtẹ́lẹ́bọ̀ lóògùn. Gbogbo ogun bí ẹ̀fún bí ẹ̀fún. Gbogbo ogun bí èdì bí èdì.
So shall it be.
Ẹ jẹ́ kí a wá bẹ Èdùà kó fi ọ̀nà hàn wá kí àwa kí a má bàa jẹ̀bi láyé tá a wá.
Let us pray that Olodumare show us his own path so that we don't go astray on this earth, on this planet Earth that we have come. In the journey of our life, may we not miss our path. May Olodumare show us his own way and destiny for us to pass through.
Gbogbo ogun bí ìṣẹ́ bí ìṣẹ́. Gbogbo ogun bí òṣì bí òṣì. Gbogbo ogun kòtó kòtó kòtó. Gbogbo ogun kò ká kò ká. Gbogbo ogun àìní àìní. Gbogbo ogun àṣetì àṣetì. Kò tún bá mi délé mọ́. Kò tún bá mi délé mọ́. Bẹ́ẹ̀ ni o, kò tún bá mi kẹ́gbẹ́ mọ́.
Fat máa sọ pé tẹ́ ìbá ní ìgbàgbọ́, omi lẹ ní níwájú yín ni, ọtí ni, epo ni, oyin ni, àbí ẹtì ẹ̀ ní aláìsàn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ dì í mú kẹ máa wí tẹ̀lé wa.
I have always said that with faith, if you believe in our prayers, whatever you have around you, be it water, honey, palm oil, or anything, if you have a sick person around you, you can also lay your hand upon the person. And if you yourself, you are having any ailment in any part of your body, your head, your shoulder, your hand, your leg, anywhere, just lay your hand upon that part and pray with us.
Ẹ máa sọ wípé àdìmú làgbà nífẹ̀ẹ́.
Kindly say, repeat after us that Àdìmúlàgbà nífẹ̀ẹ́.
Erin tó dì ẹ́ mú erin yàṣọ.
Erin tó dì ọ́ mú erin yàso.
Ẹfọ̀n tó dì ẹ́ mú ẹfọ̀n yàjà.
Ẹfọ̀n tó dì ẹ́ mú ẹfọ̀n yàjà.
Wọ́n ní lápálápá ni wọ́n jẹrun.
Lápálápá ni wọ́n jẹrun erin.
Lọ́rùn lọ́rùn ni wọ́n jẹrun Bí ìjà bí ìta kì í tán lápá ajá.
Lọ́rùn lọ́rùn ni wọ́n jẹrun àgbọ̀n. Bí ìjà bí ìta kì í tán lápá ajá.
Adé afúndọ̀pẹ̀mú.
Adé afúndọ̀pẹ̀mú.
Èyí tí ń ṣọmọ lọ́jà òru.
Eléyìí tí ń ṣọmọ lọ́jà Ó mú eégún ilé.
Ó mú eégún ilé. Ó fi ṣe gbèje.
Ó fi ṣe gbèje.
Ó mú òòṣà.
Ó mú òòṣà.
Ó fi jí ẹgbẹ̀fà.
Ó fi ṣe ẹgbẹ̀fà.
Onípàmọ́ kóun ti mọ̀.
Ó ní pàmò kóun ti mọ̀.
Kóun ti di ẹ̀dùn mú.
Kóun ti di ẹ̀dùn mú.
Ǹjẹ́ ẹ̀dùn àwa dé ẹ̀ mú?
Ǹjẹ́ Àdì ọmú o.
Kí o má ṣe yìn wá nù.
Kí o má ṣe yìn wá nù.
Nítorí pé ìyèrè ara igi oko kì í wọ́n dànù.
Nítorí pé ìyèrè ara igi oko Kì í wọ́n dànù.
Elédùmarè gbọ́ ìwúre wa o.
Àṣẹ.
Kí o sì fi àṣẹ Àṣẹ ìlàbọ̀rẹ́ ìlàbọ̀ yìí ìlàbọ̀ ṣíṣe.
Àṣẹ. Gbogbo atọ́ àsúre ìwòrò fún.
Tèmi dẹ̀dà àbọ̀ ọ̀dà mu gbogbo rẹ̀ ni.
Ọtí àdúrà ni.
Alẹ́lẹ́ tó lẹ́ ó ti rí kọjá o, òkùnkùn tó paradà ó dì mọ́lẹ̀ o. Mo gbóhùn ẹyẹ Olódùmarè yìí tó ń ké ire, ire, ire.
Ẹyẹ ire, ẹyẹ olùgbàlà, òjíṣẹ́ Olódùmarè. Ẹyẹ olóhùn méjì tìbí tire ló ń ké. Orí mi ò gbàbọ̀dé, ire ni mo yàn. Jíṣẹ́ owó, jíṣẹ́ ọmọ, jíṣẹ́ ilé o, jíṣẹ́ aya, jíṣẹ́ ayé ẹ̀rọ báyé omi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bí etí odò. Mo ti gbóhùn ẹlẹ́dàá mi pé ire lónìí o, mo yọ̀ o.
So a dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa jọ́sìn àti ẹ̀yin tí ẹ sì wo ètò wa, àwọn tá a lórí wọn náà, a dúpẹ́. Àwọn olùgbọ́ wa, a dúpẹ́. Tí ẹ̀yin bá ní ìbéèrè àbí àfikún kan tí à ń ṣe àbí àyọkúrò, ẹ pè mí ọmọ yín tó. Ẹ ṣé, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
We say thank you to all our viewers, our audience, both male, female, young, old, children, either you're Yoruba or you're anywhere around the world watching this program. We say thank you for spending your time watching our program. And if this is your first time to join our program, kindly subscribe to this channel and also click on the bell button here, and so that you'll be able to get our updates whenever we upload anything. According to the program from the beginning to this part of the program, if you have any contribution, questions, answers, or you want to make divination or anything you would like to know, kindly post it on the comment section. Or if you want to ask any question by contacting us direct, go through the description below and you will see our numbers there. You can make calls and we'll definitely respond to you as fast as possible. As well, we say thank you to all our sponsors, Eagle Aromatic Shinap, that has been our backbone from the beginning of this program unto this time, and we know you will always be there. We say thank you very much. And those of you who are making use of your songs, it's your intellectual property, and you gave us the access to go ahead and making use of it. It is for the glorification of Yoruba culture and traditional religion. We say thank you very much. Thank you. And those of you that are not, that are still alive, and those that are not alive, we say thank you, thank you, thank you. We'll always be here with you, and we'll always listen to you and be dishing you the inspiration Olodumare Ajalorun has always tell us to pass through to you all. So we say we sit back, we see same time next week. Sit back, relax, and always enjoy yourself. Enjoy the rest of your week, the weekend rather, and we know it will be a successful one. To our Christian brother, we say Happy Good Friday, Happy Easter. Our Muslim brother, we say Allah bless you all in this Ramadan period.
Happy Àwẹ̀dẹ.
Happy Ramadan. Because this goes to everyone in the world.
Òyìnbó pọ̀.
We have Christians and Muslims celebrating the same at the same time. So We see you same time next week.
Ó dọ̀sẹ̀ tó ń bọ̀. Kọ́lọ́run ṣọ́ pàdé wa, ìpàdé wa bí.
Bye bye.
Àní sáré pera wa.
Ìjà mi lójú o, lèmi o, àjò kìí ẹ̀wí kì í pọ̀ o. Àjò kìí gbogbo ìfẹ́ yóò gbàgbé wúlé. Àjò kìí dùn. Gbogbo ìdára yóò gbàgbé ọmọ gbẹgẹrẹ, ọmọ gbẹgẹrẹ kúlé ìbàgà, kúlé ìbàgà. Ọ̀gá wúlé ìbàgà, èmi sùn mọ́ kẹ́yà orí ni, kẹ́yà orí ni, bàbá náà kúlé.
Ìyá.